Iṣẹ́ atúndè ńlá tí ènìyàn fi ń mọ̀ tó bá jẹ òògùn tàbí tó bá jẹ nǹkan látọwọ́ ìyàwó ẹ̀ tàbí látọwọ́ ọkọ, látọwọ́ ìyá tó bíyàn tàbí látọwọ́ ọmọ tàbí látọwọ́ ọ̀rẹ́, tí èèyàn fi máa ń tú ara ẹ̀ sílẹ̀, tí èèyàn fi máa ń bọ́ nínú ìdè ayé, tí ènìyàn kì í fi kú sípò ẹrú, tí ológo kì í fi kú sípò ẹrú. Iṣẹ́ yìí ni atúndè tí ènìyàn fi ń gba ara ẹ̀ sílẹ̀, tí èèyàn dẹ̀ fi máa mọ̀ wípé òun ti jẹ nǹkan látọwọ́ ìyàwó ẹ̀ tàbí látọwọ́ ọkọ ẹ̀ tàbí látọwọ́ ọ̀tá tàbí àwọn ọ̀rẹ́ tó di ọ̀tá àbí ọ̀tá tó farahàn bí ọ̀rẹ́. Kábíyèsí Elédùmarè, ẹ bá mi gẹ́ẹ̀tì ìfun pẹ́pẹ́yẹ akọ, ìfun adárépọ́n, ìfun òkété, èpo ọ̀bọ̀ díẹ̀. Tẹ bá ti gẹ́ẹ̀tì èpo ọ̀bọ̀ díẹ̀, ẹ wá gbìyànjú, ẹ wá bá mi wá atare 201 kóró yẹn, ẹ tó sínú aṣọ funfun, ẹ wá dì í ní òwú funfun àti òwú dúdú, ẹ wá kó gbogbo ẹ̀ sí inú ike funfun kan. Ẹ lè dá omi àgbọn sí tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti mu ọtí, gbogbo wa náà kọ́ la lórí ọ̀fẹ́ àti máa mu ọtí. Ẹ lè dá omi àgbọn sí tàbí ẹmu tàbí ògùrọ̀ original. Tí ẹ bá lórí ọ̀fẹ́ ẹmu tàbí ògùrọ̀, ẹ lè lo Sea King tàbí Shinap. Ẹ kó gbogbo kíní yẹn sínú ẹ̀. Kẹ́ máa mú láàárọ̀ àti lálẹ́. Ẹ máa fi ìkódẹ. Ẹ bèèrè lọ́wọ́ àwọn èèyàn, kí ló ń jẹ́ ìkódẹ? Ayé bínú odídẹrẹ́ wọ́n tì í ẹ̀ bèpò. Kàkà kó bàjẹ́ fún odídẹrẹ́, ṣe ló ń rẹwà sí i. Irú ẹ̀ ní ìkódẹ. Ẹ jù sínú iṣẹ́ yẹn. Ẹ máa mú láàárọ̀ àtàlẹ́. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ọ̀nà kì í dí mọ́ ọjọ́ kó má là. Kọ́kọ́rọ́ tó dì í, mo ti fi ilẹ̀ fún yín. Kọ́kọ́rọ́ náà ni èso wéré ń jẹ́jẹ́. Tẹ bá rí, ẹ fi sí, tẹ bá rí, iṣẹ́ yẹn confirm. Ọlọ́run. Kí ló lè mú kí ìyàwó fún ọkọ ní òògùn jẹ? Tàbí kí ìyá ọmọ fún ọmọ ológo tàbí olú ọmọ lóògùn jẹ, ó sọ dọ̀dẹ̀? Tàbí kọ́kọ́ fún ìyàwó lóògùn jẹ? Kò sí nǹkan méjì tó ń fa wọ́n fẹ́ sọ dọ̀dẹ̀, wọ́n fẹ́ dè ẹ́ mọ́lẹ̀, wọ́n fẹ́ kó rógo ẹ lò. Wà wá rógo ẹ lò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń follow mi lórí YouTube, tó bá ti follow mi, lọ follow mi. Má tẹ̀lé àpótí ẹ̀rí tó wà ń bẹ̀. Èmi kọ́ mo ṣí. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International ní kẹ́ subscribe sí. Mi ò mọ̀ nípa ti àpótí ẹ̀rí Nazareth tó ṣìjọ sórí Facebook, fake ni. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International ní kẹ́ subscribe sí lórí YouTube. Lórí Facebook, Àpótí Ẹ̀rí Nazareth Godwin Tolúlọpẹ́. Lórí TikTok, Ẹ̀rí Ṣẹ́gun Olúwaṣẹ́gun. That is me. Ìyàwó nìkan kọ́ ló ń fọkọ ní nǹkan jẹ, ọkọ nìkan kọ́ ló ń fún ìyàwó ní nǹkan jẹ, ìyá ọmọ máa ń fún ọmọ ẹ̀ ní nǹkan jẹ tó fẹ́ sọ di ẹran ayé. Ayé ò ní sọ yín di ẹran ayé. Tẹ́ bá sì lo iṣẹ́ yẹn, ìdè yẹn máa já. Ó ní omi ìṣẹ́gun, omi ẹlẹ́mìí méje wà, omi ẹlẹ́mìí mẹ́sàn-án wà. Ó ní ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ agbélépọ̀tà. Ẹ pè WhatsApp voice note ní kẹ́ ẹ máa ti bá mi sọ̀rọ̀ o. Ẹ má response sí mi lórí Messenger bí message, ó lè má jẹ́ mi o. WhatsApp voice note ní kẹ́ ṣe 08060683917. Àwọn àmì wo lèèyàn máa fi wá mọ̀ tó bá wà lábẹ́ irú ìdè burúkú báyìí? Number one, ọ̀rìnrìn. Ọ̀rìnrìn yẹn máa pọ̀ gan. O ò ní lè dìde ní time táwọn ẹgbẹ́ bá ń dìde láàárọ̀. Tó bá jẹ́ pé lálẹ́ náà ní lójú oorun, ọ̀rìnrìn yẹn á máa rẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ó ti jẹ nǹkan, ó ti jẹ nǹkan tó strange, ó ti pàdé nǹkan tó strange. Ìṣẹ̀dá èmi àti ìwọ tó ń wo broadcast tó dẹ̀ ń ṣàmì àdúrà, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè. Number two, iṣẹ́ yẹn kò ní máa yọ owó fún ẹ, iṣẹ́ yẹn máa máa lọ sílẹ̀. Number three, tó àgàgà ọkùnrin, wà dédé rí ìyàwó ẹ̀ wọ́n tó jọ́kọ, àyà máa là gàrà gàrà, ó ti jẹ nǹkan, fúra. Ọkùnrin lè bá ìyàwó ẹ̀ tún lè ṣe, ó lè tún kitchen ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá wà less busy. Àbí ìyàwó ẹ̀ wà nínú oyún, àbúrò rẹ̀ díẹ̀, Ọlọ́run ní jẹ́ pé, Ọlọ́run ní fi àìsàn ṣe ìyàwó wa tàbí ọkọ wa. Wọ́n bá fọṣọ ẹ̀ àbí nǹkan kan, méjì mẹ́ta. Not all the time, but tó bá ti di pé lọ bá ń fọṣọ, lọ bá ń fọbọ́, lọ gbálẹ̀, ah, ìwọ náà dẹ̀ ń ṣe. Ìwọ tó bá jẹ́ ọkùnrin, fura, ìyá ọmọ fura, àbúrò fura, ẹ̀gbọ́n fura. Tó bá ti di bẹ́ẹ̀, ẹ ṣọ́ra, nǹkan kan ti wrong. Ọkọ ló lórí aya. Ṣùgbọ́n ìfẹ́ gbọ́dọ̀ wà ńbẹ̀, love and understanding gbọ́dọ̀ wà ńbẹ̀. Tó bá ti di wípé unfinished project ti pọ̀ jù, bó ṣe ń dáwọ́lé nǹkan, o ò parí ẹ̀, o tún dáwọ́lé míì. Ò ń lose memory, o ò wà concentrated. Concentration aspect of your life ó ti wà low. Ó ti jẹ́ nǹkan. Títí bá ti ń dédé hóye tó ní mọ ohun tó ń ṣẹlẹ̀, tàbí kí Orí tó bá ti rí kó rí ẹ dédé máa wú bí ẹni pé orí àlùjọ̀nú, bí ẹni pé orí òkú, kó rí dédé máa wú, tàbí kí kára kó kàn máa dédé wà irritated, kó fura ó ti jẹ nǹkan. Kí wá ní solution? Solution náà ni mo ti ṣàlàyé fún wa yẹn. Then nǹkan tẹ̀ ń wò yìí, ẹ lè máa wò ní ẹ̀kọ́. Tẹ́ bá fi ṣàdúrà tán, ewé ẹ̀ pẹ̀lú atare oníṣẹ́ tó ń ṣe o. I think I will lecture us more on this later. Orúkọ mi ò yí padà, Ẹ̀rí Ṣẹ́gun Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Adúláwọ̀. Àwọn mìíràn ní Àpótí Ẹ̀rí Nazareth, all the same. Lórí Facebook, Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, ẹ subscribe síbẹ̀. Ìwọ tó bá fẹ́, tó bá wùn láti bá mi sọ̀rọ̀, tó o bá ti rí mi bá sọ̀rọ̀ lórí WhatsApp, fake ló mú, má pè mí direct, má dẹ̀ send the message, ó léwu o. But bá mi sọ̀rọ̀ lórí WhatsApp voice note, mo máa ń busy gan, ẹ máa ṣe sùúrù pẹ̀lú mi. Tó bá lò fẹ́ kí n ṣiṣẹ́ fún ẹ tó ń kánjú tàbí tó ń jágbe mọ́ mi, mi ò kí ń ṣe ọmọ ẹ o. Mo lè má gbọ́ nǹkan tó ń sọ mọ́. Torí pé ìgbà míì a lè lọ sínú aginjù ká lá máa dé láàrin ọjọ́ 3, ká má dé lọ́sẹ̀ 3. It's not my fault. Ẹ jẹ́ ká jọ bíà pẹ̀lú ra wa. Ogun tó fẹ́ jà kó tó tó ti ń jà mọ́. Ọlọ́run tó dẹ̀ dá, tó dẹ́ sí, tó dá mi sí di sáà àtàsìkò tá a wà yìí, aṣẹ́gun tó kù níwájú fún wa. Ó dìgbà kan náà. One love keep us together.